Alhamdulillah alladhi khalaqa as-samawati wal arda. A dá ọpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Bákan náà, a tọrọ àlékún ìkẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ tó pọ̀ fún Rasulullah sallallahu alayhi wa alihi wa sallam, ẹni tí Allah subhanahu wa ta'ala tí ó rán láti wá jẹ́ ìkẹ́ fún gbogbo ayé. A bẹ̀ Allah subhanahu wa ta'ala kó dákun ìkẹ́ ló pé kó má jẹ́ kí ó jẹ́ ìyà fún èmi àti yín ní ọjọ́ gbẹ̀ndà àlùkìyámà. La hawla wala quwwata illa billah aliyyil azim. Àmín. Kí ni nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ní péréte? Òun náà ni social media. Social media. Náà, ẹ rí wípé orí social media ó kún fún ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan. Ó kún fún ọ̀pọ̀lọpọ̀ awuyewuye. Ó kún fún ọ̀pọ̀lọpọ̀ tó ń tà, tó ń rajà. Náà, à ń bẹ Allah subhanahu wa ta'ala kó dákun kí ó máa kíyèsí wa. Torí pé àwọn nǹkan tá ṣe nígbà míì àti ń tá sọ yóò máa ba ìjẹ́ ọmọlúàbí èèyàn jẹ́. Orí social media, ọ̀pọ̀ ti bàjẹ́. Ọ̀pọ̀ tàtàrà orí social media yóò jìyà. Ọ̀pọ̀ tàtàrà orí social media yóò dẹni ìkẹ́. Ọ̀pọ̀ tàtàrà orí social media yóò dẹni ẹni tọ́lọ́run bínú sí. Ẹ̀yin àfáà ọ̀dọ́, ẹ̀yin àgbà, ẹ̀yin ustaz, ẹ̀yin doctor tẹ́ ń bẹ lórí social media, tẹ́ ń fi social media pawó, tẹ́ ń fi social media ṣe kátàkárà, ẹ̀yin lọ̀rọ̀ kàn. Ẹ̀yin lọ̀rọ̀ kàn. Èyí ṣe tó jẹ́ pé tí ọmọ èké tó bá parí kéwú, tó wá dìde pé òun náà fẹ́ bẹ̀rẹ̀ wáàsí, èyí ṣe tí ò bá tí ì bu aṣíwájú rẹ̀ tí ò ní lóko. Ọmọ èké tó jí ní jíǹjí ayé rẹ̀, tó parí kéwú, òun lọ jámíà, òun lọ kíni, ó sá, ó parí. Tí kò bá tí ì wá bú ẹni tó jù lọ, kò ní lókìkí. Ṣé bọ́rọ̀ kéwú ṣe rí rèé? Òun náà wá bọ́ sórí social media, yóò wá bẹ̀rẹ̀ sí ní máa fọ́n tá, yóò máa fọ́n tó. Ẹ sì já bẹ̀rù Ọlọ́run. Ẹ já bẹ̀rù Ọlọ́run. Ìyìn ní jáde sórí social media kí n búyàn. Àyàfi tó o bá sọ in tó takò t'Ọlọ́run, tó takò tìlànà Ànábì wa Muhammad, ìyìn sì ní bú ọ. Ń ṣàlàyé ni. Màá ṣàlàyé fún ọ pé eléyìí tó wí o, kò rí bẹ́ẹ̀ o. Bí eléyìí ṣe rí o, ọba wa máa bú mi. Kó lórí mi ò pé, kó ní dìdìnrìn ní mí, ẹ̀ǹ tí ì mọ kéwú. Ṣùgbọ́n ń sọ òótọ́ ọ̀rọ̀ fún ọ. Nítorí pé lónìí gan, àwọn tí ò mọ kéwú, wọ́n ti ń wúlò ju àwọn tó mọ kéwú lọ. Ẹ gbọ́, ẹni tí kò mọ kéwú rárá, wọ́n ti ń wúlò ju àwọn tí wọ́n mọ kéwú lọ. Orí social media kún fún ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi. Ah, takùlá, ẹ sì já páyọ̀ Ọlọ́run. Ẹ̀wù páyọ̀ Ọlọ́run ló yẹ kó máa bẹ lọ́rùn wa ní gbogbo ìgbà. Ẹ̀yin ọ̀dọ́, tẹ́ ẹ̀ ń pèpè sójú ọ̀nà Ọlọ́run. Ẹ dákun, a bẹ̀ yín, a rọ̀ yín. Ẹ má sọ orí social media di n tó jẹ́ pé ẹ máa fi òkú ọ̀rọ̀ ńlá, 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 jàǹkànjàǹkàn máa ránṣẹ́ sí àwọn àáfàá tí wọ́n síwájú. Àwọn ẹni tó jẹ́ pé lọ́jọ́ orí wọn gan wọ́n jù yín lọ, ẹ máa fi òkú ọ̀rọ̀ máa ránṣẹ́ sí wọn. Ẹ̀sìn mi àgbàjà. A bẹ̀ yín, a rọ̀ yín. Ẹ gbégbá lecture, ẹ bẹ̀rẹ̀ wáàsí. Àwọn èèyàn pọ̀ ń ta tí wọn ò tí ì ṣẹ̀sìn Ọlọ́run. Ẹ máa sọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Ẹ gbìyànjú láti jẹ́ káwọn èèyàn mọ òdodo. Ẹ má tún jẹ́ ká máa tako ara wa mọ́.
Orí social media láti wá ń tako ara wa. Ẹ má jẹ́ ká máa sọ̀sọkúsọ sí ara wa mọ́. Oko kiribikiribi, oko kẹ̀ǹkẹ̀kẹ̀ǹkẹ̀, oko ọ̀rọ̀ jẹ̀ǹjẹ̀jẹ̀ǹjẹ̀ láwa máa sọ síra wa, kò dáa. Ẹ já páyọ̀ Ọlọ́run. Ẹ já páyọ̀ Ọlọ́run. Ẹ̀yin àfáà, ẹ já bẹ̀rù Ọlọ́run. Ẹ já sọ òdodo. Ẹ sọ òdodo, òdodo. Ẹ sọ òdodo. Káwọn èèyàn mọ òdodo. Àwọn èèyàn pọ̀ tí wọ́n fẹ́ gbọ́ òdodo. Ṣùgbọ́n nígbà tí ẹ bá ń bára yín jà lọ́tùn, tí ẹ ń bára yín jà lósì, wọn ò ní gbọ́ òdodo. Wọn ó sọ pé, "Àà, lágbájá tí ń bú lágbájá, tí ń bú làkàṣègbè lánàá. Òun ló wá bẹ̀rẹ̀ wáàsí tó ní kinní kan sí kankan nísìn, òun láwàá gbàgbọ́, òun tí ń bú yẹn lánàá." Ẹ já bẹ̀rù Ọlọ́run. Ẹ já bẹ̀rù Ọlọ́run. Ẹ já lo social media ní ìlànà tá fi rí ìyọ́nú Ọlọ́run. Ẹ má jẹ́ á lo social media ní ìlànà tá fi rí ìbínú Ọlọ́run. Ẹ dákun, a bẹ̀ yín, a rọ̀ yín. Ọlọ́run yóò gbà ní ìjọsìn fún wa. Gbogbo eléyìí tá à ń ṣe, a fi ń wá ojú rere Ọlọ́run, a sì fi ń retí ẹ̀san látọ̀dọ̀ Allah Subhanahu wa Ta'ala. Eléyìí tó jẹ́ pé ìjọsìn táwa tá là ń ṣe náà, à ń fi ń retí pé tọ̀, a fẹ́ wọ àlìjánà, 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 tọ́lọ́run dákun ṣàánú wa, já rí àlìjánà náà wọ̀, já rí àlìjánà náà wọ̀. La hawla wala quwwata illa billah aliyyil azim. Lẹ́ẹ̀kan sí, mo kí àwọn olólùfẹ́ mi tí wọ́n ń tẹ́tí, tí wọ́n ń gbọ́ mi. Mo kí yín o, ìjàmbá ò ní ṣe yín, ìjàmbá ò ní ṣe yín. Ọlọ́run ó tún bọ̀ fi Ìsìlámù yóò fi rọ ẹnì kọ̀ọ̀kan lọ́rùn ju bá ti ṣe ń lérò pé a ti fẹ́ mọ̀ ṣe lọ. La hawla wala quwwata illa billah aliyyil azim. Mo kí àwọn olólùfẹ́ mi tí wọ́n máa wò mí ní live and direct, bóyá YouTube mi ní, ní orí social media ní tí ṣe Facebook. Ẹ máa like fídíò mi, ẹ dẹ̀ máa share ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn káàkiri. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.